Ṣe ń lọ lẹ́tọ̀ lórí Ọ̀sánlọ TV. Bó ṣe ń lọ lẹ́tọ̀, ó ti gorí afẹ́fẹ́.
Lóòótọ́ ni, bó ṣe ń lọ náà lètò, ètò náà lògùnrí afẹ́fẹ́ yìí tẹ́ fi láǹfààní àti gbọ́ wa níbikíbi tó kẹwàá tí ẹ ti ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yìí, ètò tá a tún wá fún yín lónìí, bó ṣe ń lọ lápètò, pẹ̀lú àlejò tá a ní lórí ètò yìí. Ìránṣẹ́ Ọlọ́run àlàyé nípa tó jẹ mọ́rin ẹ̀mí náà ni à ń gbà lálejò tá a fẹ́ bá sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú bíi mélòó kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní di o, kò ní fọ́ ní wí, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Lágbára Ọlọ́run Ọba, èmi àti yín àní dàfẹ́kù nínú ayé tá a wà nínú ẹ̀ yìí. Ẹ tí mèmí lánàá kó tó dòní Kásùmù Ṣẹlá lórúkọ mi, mo ti polúkọdà olóòtú ètò bó ṣe ń lọ lórí ìkànnì Ọ̀sọ́lọ́ TV, òun náà ló wà lórí ètò yìí pẹ̀lú yín. Àlejò wa ta ní ti wà níkàlẹ̀, ta la ní ta la fẹ́ bá sọ̀rọ̀, àwọn ní ẹnu oníkàn náà láti ń gbọ́ pọ̀n. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Kí wúrà tó dán á la iná kọjá.
Òótọ́ ni.
Ògo bá máa dé, á kún fọ́pọ̀lọpọ̀ ogun.
Òótọ́ ni.
Àwọn tó bá forí tì í ni yóò débi ògo. Jọ̀wọ́ múra o, ó fẹ́rẹ̀ dènà. Ó ti yẹ kó gòdè fún Mọ́dékáì láàfin ọba.
Láàfin ọba.
Orúkọ mi ni Evangelist David.
Bí ẹni pé kẹ́ máa kọrin yẹn lọ ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń wò yín, wọn mọ̀ pé bẹ́ẹ̀ nínú àlọ́ ń kọrin yìí o. Àwọn kan ń rò wá pé, ah, ọmọ Nàìjíríà wo ló ń kọrin yìí àbí kinní kan. Ẹ dárúkọ yín fáwọn tó ń wò wá.
Orúkọ mi ni Evangelist David Blessing Ọpẹ́, tí gbogbo èèyàn ń pè ní Wúrà.
Wúrà, aláṣepé, ìfẹ́ òtítọ́, Olórúkọ mẹ́ta.
Ìfẹ́ òtítọ́.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olórí ọ̀fẹ́ Ọlọ́run.
Ọdún wo lẹ bẹ̀rẹ̀ sí ní kọ orin ẹ̀mí?
A ti bẹ̀rẹ̀ láti ìgbà tó ti pẹ́ díẹ̀.
Bí orú ọdún bíi mélòó?
Láti ìgbà èwe mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run ní orí ọ̀fẹ́ àti jẹ́ kí ẹ̀bùn náà di mímọ̀ ní 2015.
Ìyẹn ọdún 2015.
Tí Wúrà jáde.
Tí Wúrà jáde.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí Wúrà jáde yẹn náà ni àwọn èèyàn á mọ̀ pé Wúrà ti la iná kọjá.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Evangelist Ọpẹ́ Ọláríwájú David tí wọ́n èèyàn mọ̀ sí Blessing ló wà lórí ètò yìí. Ẹ bá ń kọ́rúkọ rẹ̀ bẹ́ẹ̀, ẹ dákun, ẹ torí Ọlọ́run, ẹ bá ń forúkọ rẹ̀ léde. Ayé rẹ̀ ó dà wọ́n yìí. Nọ́mbà rẹ̀ náà gan jẹ́ wà àwọn sálẹ̀ káwọn èèyàn máa kọ́lẹ̀. Nọ́mbà Evangelist Ọláríwájú David Blessing tí gbogbo èèyàn mọ̀ sí Wúrà, aláṣepé àti ìfẹ́ òtítọ́. Kí ló fa orúkọ mẹ́ta yìí tí wọ́n fi ń pè yín? Ẹ dáwọn èèyàn mọ̀.
Orúkọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó jẹ́ àwọn ohun tí Ọlọ́run fún mi ní orí ọ̀fẹ́, àwọn iṣẹ́ tí Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ àti jẹ́ kó di gbígbọ́ fún àwọn ènìyàn.
Àkọ́kọ́, ẹyẹ ka.
Àkọ́kọ́ náà ní Wúrà.
Wúrà, kí ni túmọ̀ wúrà?
Wúrà, ó jẹ́ ohun iyebíye.
Àbí?
Ó jẹ́ ohun iyebíye tí a lè kówó lé, ṣùgbọ́n kó tó débi pé a máa kówó lé, ó gbọ́dọ̀ kọ́kọ́ la iná kọjá.
Á la iná kọjá náà.
Kó tó lè dán, kó tó lè di pé ó ń wo èèyàn yẹn ni pé kéèyàn tó lè jẹ́ nǹkan pàtàkì Ó ti ní àwọn tó ti là kọjá náà tó dé ìpele yẹn.
láwùjọ, ó láwọn ìdojúkọ kan
Àṣepé, Ọlọ́run ní í ṣe àṣepé nínú ayé ènìyàn.
Bẹ́ẹ̀ ni, torí mìíràn mọ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run ní í ṣe
Ẹ lè pẹ́ ilẹ̀ yìí ń ṣàṣepé torí ẹ̀ ìṣe Ọlọ́run.
Ọlọ́run ló ń ṣe àṣepé nínú ayé ènìyàn. Ìfẹ́ òtítọ́ rèé, ìfẹ́ tí Jésù fi fẹ́ wa, tó kú fún wa ní orí igi àgbélébùú.
Àgbélébùú.
Ìyẹn ni à ń jọlá ẹ̀ lónìí.
Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Nínú ìfẹ́ yìí ni àwa ń yan fanda, tí a sì ń ṣohun gbogbo pẹ̀lú ìrọ̀rùn.
Àdúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Lórí ètò yìí tá a wà lásìkò tá a wà yìí, ètò bó ṣe ń lọ, Evangelist David Blessing Ọpẹ́ ló wà lórí ètò yìí tí gbogbo yẹn mọ̀ ní olórúkọ mẹ́ta. Wọ́n ń pè wọ́n ní Wúrà, wọ́n ń pè wọ́n ní aláṣepé, wọ́n sì ń pè wọ́n ní ìfẹ́ òtítọ́. Tó Wúrà yẹn gan lórúkọ tí ó tẹ̀ mọ́ wọn lára lórílẹ̀‐èdè Benin bí. Ṣé Benin náà nìyí ni àbí Nàìjíríà nìyí? Ẹja ń dẹ̀wọ̀n yòówá mọ̀.
Ọmọ orílẹ̀-èdè Benin ni mí, ọmọ Plateau ni mí, tí a bí mi sí ìpínlẹ̀ Kétu.
Ní ìjọba ìbílẹ̀ ti ìlú Kétu.
Ní Agídí.
Ní ìlú kan tí wọ́n ń pè ní Agídí.
Agídí. Ṣùgbọ́n orísun wa jẹ́ Ìsálẹ̀.
Ìsàlẹ̀ ilẹ̀ ti kúrò.
Bèrè ń bí.
Ó jẹ́ pé ìjọba ìbílẹ̀ ìlú Ìpòbẹ́lẹ̀ ti kúrò lọ sí Kétu. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ káwọn èèyàn wa mọ̀ pé Kétu kan, Ìpòbẹ́ kan ni. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá. Tó ẹ̀yin wa bẹ́ẹ̀ bá ti ń wò wá, ẹ máa bá a ṣíà program wa yìí. Ẹ tún pín fáwọn èèyàn kí wọ́n lè bá a rí i pé ẹ̀bùn wà ní orílẹ̀-èdè tiwa náà tí ń jẹ́ orílẹ̀-èdè Benin ta wà yìí. Àwọn ẹ̀bùn náà ní iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV là ń gbé jáde yìí o, kẹ́lẹ́ bá mọ̀ wípé bá a bá lè fò ní kúkú àáfò kúṣẹ́kúṣẹ́ lórí ètò wa. Tó Evangelist Abia David the Blessing, ẹ jáwọ́ láìpẹ́ yìí láàrin láwọn orí rédíò káàkiri ayé, ní rédíò kan ní Kútọ̀nù, àríyìn ní rédíò kan ní Àjàṣẹ́, ẹ wá sí ìpínlẹ̀ Plateau ń bínà, ẹ lọ sí rédíò Àjàwẹ̀rẹ̀, ẹ lọ sí rédíò FM Alákẹ́tù, kódà iléeṣẹ́ Olókìkí FM náà ò gbẹ́yìn. Kẹ́ ṣe lè sọ fún wa ní pàtó kí lẹ̀ ń mú káàkiri, kí ni tó jẹ́ kókó gan-an Tí ó jẹ́ àbẹ̀wò Evangelist Ọlárẹ̀wájú David tí gbogbo èèyàn mọ̀ sí Blessing Aláṣepé Ìfẹ́ Òtítọ́, ẹ lè sọ fún wa.
Ohun tí Olúwa rán mi ní àkókò yìí láti jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n tún gbọ́ jinlẹ̀, kí wọ́n tún mọ ìtumọ̀ rẹ̀. Ó ní track kan tó wà nínú album ìkejì tí a pè ní Iná Abẹ́ Aṣọ.
Iná Abẹ́ Aṣọ.
Iná Abẹ́ Aṣọ. Iná Abẹ́ Aṣọ yẹn ló gbé mi jáde, òun ló mú kí n máa káàkiri láti lè jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n gbọ́, láti torí Olúwa ṣetán àti tú ẹnìkan sílẹ̀. Ó lè jẹ́ torí ẹnìkan ṣoṣo ni ẹni tó gbàgbọ́ wípé nǹkan ń ṣòun lóòótọ́.
Tọ́lá ẹlòmíì wà tó ní gbàgbọ́ pé nǹkan ṣòun.
Ẹlòmíì ò ní gbàgbọ́ pé nǹkan ń ṣòun.
Àbí?
Tá kàn máa bá a yín. Ṣùgbọ́n Olúwa sọ wípé iye àwọn tó bá gbàgbọ́, tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí tó sì yé wọn, tí wọ́n sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ yìí pé nǹkan wà bẹ́ẹ̀. Bí mo ti ń sọ ní ìṣẹ́jú yìí, iná tó wà ní abẹ́ aṣọ wọn, iná náà á pa á ní orúkọ ti Jésù.
Àmín. Iná abẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ni.
Sáwọn kan náà tó wà tó yẹ pé iná abẹ́ aṣọ yìí tó ń bá wọ̀yá àjà lágọ̀ọ́ ara, àbí tí ń bá tó ń bá pò ó tí àbí tí ń bá fà náà láti lè sọ ni. Kí lè lè fìdí ẹ̀ múlẹ̀ fún wa lórí ètò yìí lásìkò táwa yìí?
Àìmọye ènìyàn ní iná ń jó ní abẹ́ aṣọ.
Tí ò lè sọ fún èèyàn.
Tí wọ́n iná abẹ́ aṣọ àkọ́kọ́, iná abẹ́ aṣọ kì í ṣe iná NEPA tí a lè fojú rí. Kì í ṣe irú iná tó tàn sí wa yìí.
Ẹja gbọ́.
Kì í iná abẹ́ aṣọ ò rí bẹ́ẹ̀, kì í sì ṣe iná èédú, kì í ṣe iná tí a fi igi dá, kì í ṣe iná gas. Ṣùgbọ́n iná abẹ́ aṣọ jẹ́ ohun tí kò ṣeé fojú rí. Ẹlòmíì ẹ̀ rí pé ó ń dán, ẹ̀ẹ́gbẹ́ bá rí níta ẹ rí pé ó ń dán, kò ní bí pé kò ní problem kan, ṣùgbọ́n iná ń jórú wọn lábẹ́ aṣọ.
Lábẹ́ aṣọ.
Problem, ìṣòro, àìmọye ìṣòro. Ẹlòmíì wà gan tó jẹ́ pé kò ní òru ọ̀gànjọ́, wọn ò ní sinmi. Iná ń jó wọn ní abẹ́ aṣọ.
Ẹlòmíì ò tiẹ̀ lè sùn tílẹ̀ òyìn mọ́.
Títí ilẹ̀ á fi mọ́.
Àbí?
Ẹlòmíì wà, ara gbígbóná ni iná tó ń jó lábẹ́ aṣọ, nítorí nígbà míì ẹnìkan ò ní bá a rí.
Ẹ mo ń bọ̀, ṣé Olúwa sọ fún yín pé kẹ́ ẹ dìde láti wò wọ́n sàn ni, àbí kí lẹ fẹ́ ṣe?
Iye àwọn tó bá ti ń gbọ́ ọ̀rọ̀ yìí tí iye wọn ṣí, ọ̀run ó dìde láti pa iná abẹ́ aṣọ nínú ayé wọn.
Ọ̀run á dìde láti pa iná abẹ́ aṣọ.
Ẹ mọ̀, àìmọye ló wà tó jẹ́ pé wọ́n wà ní ilé ọkọ tí wọn ò rí ọmọ bí. Problem ńlá ni ó jẹ́, ìdààmú jẹ́ ọgbẹ́ ọkàn fún wọn. Àwọn nìkan náà máa ń dá sun ẹkún.
Kábíyèsí Ọlọ́run.
Nítorí nǹkan yìí. Ṣùgbọ́n ẹni bá ti gba Jésù, ẹni bá wà nínú Jésù tó sì fi ìgbàgbọ́ ẹ̀ sínú Olúwa, ó di dandan kó rí ọ̀nà àbáyọ. A ní sohun gbogbo dẹ̀rọ̀ fún mi Olúwa, ẹrù ayé mi bá mi gbé e dórí.
Àti tèmi náà.
Iná abẹ́ aṣọ bá mi bomi pa.
Àmín, àmín.
Ẹ̀bẹ̀ mo bẹ̀, pàṣẹ ìrọ̀rùn sáyé mi.
Sáyé mi, sáyé mi.
A ní iná ọmọ ló ń jó àwọn mìíràn. Tàwọn kan sánìtàyà tó wà lọ́dẹ̀dẹ̀.
Àbí?
Tá a bá wo ìpele yẹn, ọ̀pọ̀lọpọ̀ lónìí ló jẹ́ pé ọmọ tí wọ́n bí fún ara wọn ó ti di ìbànújẹ́ fún wọn.
Kábíyèsí Ọlọ́run ọba, bàbá wọn máa wá ronú lórí ẹ̀.
Ọmọ kò kàn sí oore ọ̀fẹ́ láti ju ọmọ nù pé eléyìí kì í ṣe ọmọ mi mọ́.
Hey, hey.
Àìmọye ìdílé lónìí ni kò sí àlàáfíà nínú ẹ̀.
Kábíyèsí.
Ibi tí wàhálà tiẹ̀ ti wá tó fi ń di wípé ọmọ ń di iná abẹ́ aṣọ mọ́ ènìyàn lọ́wọ́ nìyẹn. Bí ò bá ti sí àgbọ́yé láàárín ìyá
àti bàbá,
ó ti jẹ́ wàhálà ńlá tó jẹ́ iná tó wà ní abẹ́ ilé yẹn. Ẹ mọ̀ pé ilé mi gbà míì á máa gbóná ni. Òun ni ò jẹ́ kí ọkọ tẹ̀síwájú ń gbà mí.
Àròní ògbélé oníkò yóò sinmi ogun ni.
Òun ni ò jẹ́ kí aya gan kó tẹ̀síwájú ń gbà mí. Torí kò sí àgbọ́yé Sátánì ti dá iná sí àárín wọn.
láàrin wọn.
Iná yẹn kò sì ṣe iná tá a lè fojú rí báyìí. Tó bá jẹ́ nǹkan tá a lè fojú rí ni, a sọ pé ká wọnú yàrá ká sì pa iná yẹn lẹ́sẹ̀kẹsẹ̀.
Ká pa iná yẹn Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ṣùgbọ́n ó yẹ kí iyè ènìyàn lè ṣí pé ah, iná ń jó mi lábẹ́ aṣọ.
lábẹ́ Aṣọ.
Torí pé kò sí ayọ̀ nínú ìdílé. Àìsí ayọ̀ nínú ìdílé, iná abẹ́ aṣọ ni.
Ẹ já gbọ́ tíráàkì yìí láàrin ìṣẹ́jú àyà ká tó wá padà sórí ètò ká máa tẹ̀ wájú. Iná abẹ́ aṣọ lẹ pé tíráàkì náà, àbí?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ kó síbẹ̀? Ẹ mọ̀ ṣàlàyé fún wọn láìpẹ́ láì jìnnà. Ẹ tún ń sọ àlàyé yìí ṣe láti òkè délẹ̀. Ẹ bá ń jẹ́ káwòrán yìí ó gorí atẹ́gùn. Orí yín pé ẹ wá jẹ́ kí n gbọ́ orin Iná Abẹ́ Aṣọ yìí.
Ohun gbogbo dẹ̀rọ̀ fún mi Olúwa, ẹrù ayé mi bá mi gbé lórí, iná abẹ́ aṣọ bá mi bomi pa.
Ẹ̀bẹ̀ mo bẹ̀, pàṣẹ ìrọ̀rùn sáyé mi.
Sọ gbogbo dẹ̀rọ̀ fún mi o.
Ẹlẹ́dùmarè, mo bẹ̀ ọ́.
Ẹrù ayé mi, bá mi gbé.
Mi ò lè dá gbé.
Iná abẹ́ aṣọ, bá mi bomi pa.
Pátápátá.
Ẹ̀bẹ̀ mo bẹ̀, pàṣẹ ìrọ̀rùn sáyé mi.
Ohun gbogbo dẹ̀rọ̀ fún mi Olúwa, ẹrù ayé mi bá mi gbé dórí, iná abẹ́ aṣọ bá mi bomi pa. Ẹ̀bẹ̀ mo bẹ̀, pàṣẹ ìrọ̀rùn sáyé mi.
Sọ gbogbo dẹ̀rọ̀ fún mi Olúwa. Ẹrù ayé mi, bá mi gbé
Bá mi gbé dórí.
Iná abẹ́ aṣọ, bá mi bomi pa.
Pátápátá o.
Iná abẹ́ aṣọ la gbádùn tán lórí ètò yìí. Pablo, ẹ dá mi padà o. Orin yìí pé ayé yẹn ò dà. Ṣé iná táwọn wò lẹ́yìn wa yìí, táwọn Ọ̀sọ́lọ́ TV gbé sẹ́yìn wa yìí, ṣé irú iná yìí là ń sọ ni? Ẹ rí i pé iná kan ń bù lẹ́yìn wọ́n àwọn ń gbé àyè náà bí aṣọ. Kí lẹ rí sí iná?
Kì í ṣe irú iná yẹn.
Irú iná yìí kọ́?
Iná tó jẹ́ iná abẹ́ aṣọ fẹ́lòmíì, ó ń lágbára jù yẹn lọ.
Ntẹ́lómi ń bá a fira nínú ilé, ọkọ ìyàwó ni iná abẹ́ aṣọ ọmọ ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó tẹ́lòmíì gbé sílé gan ni iná abẹ́ aṣọ ẹ̀.
Òun náà, òun ní iná abẹ́ aṣọ ẹ̀.
Ibi iṣẹ́ tẹ́lòmíì ń lọ gan ni iná abẹ́ aṣọ ẹ̀.
Òun ní iná abẹ́ aṣọ. Ẹlòmíì, ọ̀gá tó kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀ gan ti di iná abẹ́ aṣọ fún.
Mọ̀lẹ́bí tẹ́lòmíì ti jáde nínú ẹ̀ gan ni iná abẹ́ aṣọ ẹ̀.
Iná abẹ́ aṣọ ẹ̀.
Kí wá ní ọ̀nà àbáyọ pẹ̀lú track yìí? Track yìí kò tí ì sí fídíò ẹ̀, audio ló wà. Ṣé báwọn èèyàn bá ń gbọ́, wọ́n lè rí ìtúsílẹ̀? Torí ẹ lè káàkiri gbogbo àgbáńlá ayé ibi tí wọ́n ti ń wò wá tán láti lè sọ nípa ntí àmúwásórí atẹ́gùn yìí. Kí ni ká ṣe? Kí ni ìgbésẹ̀ tá lè gbé?
Àkọ́kọ́, ó ní kì í ṣe nípa ipá tàbí agbára, bí kì í bá ṣe nípa ẹ̀mí mi ni Olúwa wí.
Àbí?
Èmi kọ́ ni mo fẹ́ tú ayé, tú àwọn ènìyàn sílẹ̀, ṣùgbọ́n Olúwa tó rán mi níṣẹ́ tó sì Ó tó láti tú àwọn èèyàn sílẹ̀, iye àwọn tó bá gbàgbọ́.
Ó tó láti tú àwọn èèyàn sílẹ̀.
Ó ní bí ìwọ bá gbàgbọ́, ìwọ yóò rí ògo Ọlọ́run. Iye àwọn tó gbàgbọ́ tán ń wò mí lọ́wọ́lọ́wọ́, kí ló jẹ́ iná abẹ́ aṣọ fún wọn? Ẹ mọ̀, gbèsè ló jẹ́ iná abẹ́ aṣọ fẹ́ lòmíì. Ẹlòmíì ó ń dédé ó wà lórí ìrìn, ṣùgbọ́n á máa ronú, kò ríra ẹ̀, torí pé wàhálà ti fẹ́ borí ẹ̀mí ẹ̀. Iná tó ń jó lábẹ́ aṣọ ni. Iná abẹ́ aṣọ wọ̀nyí, gbogbo àwọn tó ń gbọ́ mi ní ìṣẹ́jú yìí àti ní àkókò yìí tí wọ́n sì gbàgbọ́, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, á pa iná abẹ́ aṣọ nínú ayé wọn.
Àmín.
Ọ̀nà àbáyọ kan ṣo tó wà fún ọ̀rọ̀ iná abẹ́ aṣọ òun ni pé ẹni ò tí ì gba Jésù, ẹ jẹ́ kó gba Jésù ní Olúwa àti Olùgbàlà.
Báyìí báyìí.
Nítorí òun nìkan ní ọ̀nà àbáyọ. Ẹlòmíì á béèrè pé òun sá ti wà nínú, òun sá ti lọ ṣọ́ọ̀ṣì, òun kankan.
Òun ti wà nínú Kristi tipẹ́.
Kì í mò ń lọ ṣọ́ọ̀ṣì kan lóhun tá à ń sọ yìí. Ǹjẹ́ bó ṣe ń lọ ṣọ́ọ̀ṣì, ẹlòmíì ti wà ní ṣọ́ọ̀ṣì fógún ọdún, ṣùgbọ́n tí ò tí ì gba Jésù.
Kàbíyèsí.
Ó kàn ń bá wọn relé lásán ni. Láì tí ì dàgbà tójú bọ́ nínú Jésù.
Àwọn Ìgbò á máa pè ní yétò yémẹ̀.
Sáà. Láì tí ì dàgbà tójú bọ́ nínú Jésù, àti lè rí ọ̀nà àbáyọ á máa dàbí pé ó nira, torí nígbà téèyàn bá dàgbà tójú, ẹ̀mí mímọ́ lá jẹ́ kéèyàn dàgbà tójú bọ́ nínú Kristi. Látara ibẹ̀ lè ènìyàn lè rí ọ̀nà àbáyọ tó dájú tó sì ṣe pàtàkì.
Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú àwọn àlàyé tẹ́ ti ṣe wà látẹ̀kan lórí ètò yìí. Nọ́mbà wo làwọn èèyàn wá lè bá yín sọ̀rọ̀ sí? Kí ni wọ́n lè pè yín sí? Àtẹ́wọ́n bá fẹ́ bá yín sọ̀rọ̀ fún àlàyé kàbí èkejì lẹ́yìn tẹ́ bá kó lórí ètò wa tán yìí, nọ́mbà wo ni wọ́n lè bá yín sọ̀rọ̀ sí?
Kàn pè mí sórí 67 05 33 84.
67 05 33 84. Náà lẹ́ ń wò wájú yín yẹn o, ló wà níwájú yín, ló wà ní ìsàlẹ̀ écran portable yín tẹ̀ ń wò yẹn. 67 05 33 84, nọ́mbà yẹn náà lẹ́ ń wò yẹn, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣóhun tí wọ́n wá ní WhatsApp yín?
Òun tún ní WhatsApp mi.
Ẹ wọ́n fẹ́ WhatsApp yín lórí ètò yìí.
Bá ti fẹ́ wá mi lórí WhatsApp, kan tẹ 76 05 33 84 yẹn. Wọ́n máa Orí WhatsApp.
Wọ́n bá yín sọ̀rọ̀. Kí ni Facebook yín gangan?
Facebook mi ní Blessing Ọlárẹ̀wájú David Ọpẹ́.
Blessing Ọlárẹ̀wájú David Ọpẹ́.
Bẹ́ẹ̀.
Ó dáa, kí ni káwọn èèyàn máa retí ní àgbàlá iléeṣẹ́ Blessing ní kò pẹ́ kò pẹ́ báyìí ní ìsìn? Torí ó ti pẹ́ tá a ti gbọ́ orin kan, ó sì tún kù níbọn ń ró. Kí ni káwọn máa retí ní ọjọ́ iwájú láìpẹ́ láì jìnnà yìí?
Ògo ní fún Ọlọ́run tó ní ẹ̀bùn tó sì ní iṣẹ́ ìránṣẹ́ yìí. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, kan máa retí àánú.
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 Mercy.
Mercy.
Hey.
Ká máa retí àánú.
Ká máa retí ẹ̀. Bí ọdún mélòó, bí oṣù mélòó, bí ọ̀sẹ̀ mélòó, bí ọjọ́ mélòó?
Kò ní pẹ́ mọ́ rárá, kò ní pẹ́ mọ́ rárá pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ǹjẹ́ àánú ló ń bọ̀ nísìn?
Àánú ló ń bọ̀.
Àánú kó wá mi rí o, kó fi ilé mi ṣe bùgbé o, kémi náà bá àánú gbé o, kí n wà pẹ̀lú àánú ní gbogbo ìgbà. Nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí ni 67 05 33 84, 67 05 33 84, àbí 67 05 33 84. Òun náà ní WhatsApp wọn tẹ́ fi bá wọn sọ̀rọ̀. Gbólóhùn kan ṣokoto nípa lọ lórí ètò yìí, Evangelist Blessing Ọláréwájú David Ọpẹ́, akínyìn púpọ̀ pé ẹ wá sórí ètò wa. Kí ni gbólóhùn tán ẹ ní láti fún àwọn èèyàn wa kó tó nípa fẹ́ yọ̀ǹda yín lórí ètò yìí?
Gbólóhùn tí mo ní láti fún gbogbo ènìyàn tí wọ́n wo program yìí, tí wọ́n wo ètò yìí, òun náà ni pé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, Ọlọ́run májẹ̀mú ìpè lórí ayé mi yóò tú ayé wọn sílẹ̀.
yìí, Kábíyèsí. Àmín.
Kí ló jẹ́ iná abẹ́ aṣọ? Ṣáì rọ́mọ bí ni? Ṣé à ń lóyún ń bàjẹ́ ni? Ṣé gbèsè ni? Kí ni wàhálà tàbí ìdààmú tó ń dojúkọ ayé wọn?
Àbí?
Ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, a tú ayé wọn sílẹ̀ lórúkọ Jésù.
Àmín, Àmín.
Gbogbo ohun tí ń ṣe iná abẹ́ aṣọ, òjò láti ọ̀run ó rọ̀, ó sì pa iná abẹ́ aṣọ nínú ayé wọn.
Àmín.
Ayé wọn gba ìtúsílẹ̀.
Àmín.
A sì rí ògo lò lórúkọ Jésù.
Àmín. Ẹ̀yin ẹ̀ wá, bẹ́ẹ̀ bá ti ń wo ètò yẹn, máa bá a comment síbẹ̀. Kí lẹ fẹ́ sọ fún Evangelist Blessing Ọpẹ́? Àwọn náà rèé. Kí lẹ fẹ́ bá wọn sọ? Kí ni gbólóhùn kan tẹ́ ẹ bá ní láti bá wọn sọ? Ẹ bẹ́ẹ̀ bá ṣe ń wo ètò yìí, ẹ máa drop comment yìí síbẹ̀. Comment yín àti bẹ́ẹ̀ ṣe wá ẹ̀mí program wa yìí tẹ́ ẹ túbọ̀ pàtàkì ẹ̀ làwọn èèyàn ó fi rí i pé ẹ̀yin náà kópa nínú ìrere eléyìí tí Evangelist Blessing Ọpẹ́ tí wọ́n mú wá sórí ètò yìí pẹ̀lú wa. Wọ́n ní ká máa retí àánú láìpẹ́. Àánú àwa ẹ̀rí o, àánú àfilẹ̀ mi ṣe bùgbé, àfilẹ̀ tiẹ̀ náà ṣe bùgbé, ó sì ní wáyé asán lágbára Ọlọ́run Ọba. Ẹ fún wọn ní àdúrà kàtọ́ wọn lọ.
Ọlọ́run májẹ̀mú, ògo ní forúkọ rẹ̀.
Kábíyèsí. Kábíyèsí.
Gbogbo ẹ̀dá tó ń ṣí ètò yìí, tí wọ́n ń pín káàkiri, ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, apolongo yín níbi gbogbo.
Àmín.
Ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, kí ló ń dá ọ dúró sí ojú kan? Gbogbo ìdènà pátá, láti ìṣẹ́jú, ìdènà náà kúrò níwájú rẹ̀.
Àmín, àmín.
Kárí àánú gbà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Nọ́mbà wọn ò sọnù: 67 05 33 84, 67 05 33 84. Òun náà lè fi lè bá wọn sọ̀rọ̀ fún àlàyé kàbí ìkejì tẹ́ bá fẹ́ pè wọ́n ní orí ìkànnì wa yìí. Ọpẹ́ làbàǹdẹ̀ lọ gbogbo ẹ̀tẹ́ láǹfààní láti bá gbádùn ètò yìí ní sáà tá a wà nínú ẹ̀ yìí. Tó èyí tó kù, ó tó di ní ìgbà míì tá a fi mọ̀ lórí ọ̀fẹ́ àti pàdé. Títí ìgbà míì tá a fi mọ̀ lórí ọ̀fẹ́ àti pàdé ohun ọ̀hún, ẹ má ṣe burúkú torí bí àlọ́ bá lọ, àbọ̀ á máa padà wá.
Ẹ wo Ọ̀sọ́lọ̀ TV lórí YouTube. Ìmọ́lẹ̀ ọmọ Ànàgó, ó ti gorí afẹ́fẹ́. Àwa la làṣà, àwa la lèdè. Ọ̀sọ́lọ̀ TV ní kẹ́ máa wò.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó,